Í ṣe jọ́ yẹn ló máa bàjẹ́.
Ìdílé ẹ̀rọ ló bàjẹ́ ló máa bàjẹ́.
Ó ti ń yin gẹbọ̀.
Ó ní yí gẹ́bọ̀.
Kó tó hàn.
Kó tó hàn.
Yóò pẹ́.
Yóò pẹ́.
Yíhàn tó hàn yẹn là ń rí ní ìsìn.
Ìyẹn tó wá hàn Láìpẹ́ wá rí nísìnyí.
Allahu Akbar.
Làwọn pariwo pé Tinubu ọ̀dà.
Ó ti ń yin gẹbọ̀.
Ó ti yí gẹ́bọ̀.
Kó tó kan Buhari.
Kó tó kan Buhari.
Àwà ìpé Buhari ni ò dá, ìkà ló ṣe, ó kàn gbéjọba
Àwọn pariwo pé Buhari ọ̀dà, ìkà ló ṣe. Nǹkan lè ti yí gẹ́bọ̀ kó tó dọ́dọ̀ rẹ̀.
Bó ti rí ni ẹ̀.
Bó ti rí nù ni.
Ní ìsìn,
Nísìnyí,
àwọn tó ń forúkọ ẹ̀sìn jẹun
àwọn tí wọ́n fi orúkọ ẹ̀sìn jẹun Àwọn ni wọ́n pọ̀.
ló pọ̀. Kìí ṣẹni tó ṣiṣẹ́ fẹ́sìn.
Kìí ṣe ẹni tó ṣiṣẹ́ fún ẹ̀sìn.
Ẹ bèèrè lọ́wọ́ iṣẹ́ wo èkín ló ṣe fẹ́sìn.
Ẹ béèrè lọ́wọ́ wọn kí ló ṣe fún ẹ̀sìn.
A ti sọ̀rọ̀ yẹn lánàá.
Àwọn bàbá ti sọ̀rọ̀ ní lánàá.
Àwọn tó ṣiṣẹ́ fẹ́sìn.
Kí ló ṣe fún ẹ̀sìn?
Àwọn tó ṣiṣẹ́ fẹ́sìn.
Àwọn tó ṣiṣẹ́ fún ẹ̀sìn.
A sọ̀rọ̀ wọn.
Àwọn bàbá ti sọ̀rọ̀ wọn.
Àwọn abìrà pé wọ́n ní Khalidikar ala arboi. Khalidikar
والمعاد المرتضع والزائد المودع وعد عنه ودعي.
Márùn ti ilé, orígun ilé.
Mọ́ra ti ilé, mọ́ra ti orígun lé.
والمعاد المرتبع.
Wal-mahadil Níbi a ti ń pàdé.
Ibi tá a ti ń pàdé.
Márùn tí ẹ̀.
Mọ́ra ti lẹ̀.
والظاعن المودع.
Márùn tí gbogbo àwọn nǹkan àgbékalẹ̀ táwọn wí.
Mọ́ra ti gbogbo àwọn nǹkan àgbékalẹ̀ táwọn wí.
Wà á dá ánìhù wà ká gbogbo ẹ̀ kalẹ̀ kó sì dágbére fún.
Ká gbogbo ẹ̀ka rẹ̀ kó sì dágbére fún un.
واندب زمانا سلفا سودت فيه صحفا ولم تزل معتكفا على القبيح الشنيع. واندب زمانا سلفا.
Wandub zamanan salafan. Sunkún lórí àwọn nǹkan tó ti ṣe kọjá.
Sunkún lórí àwọn nǹkan tó ti ṣe kọjá.
سودت فيه صحفا.
Tó já sí pé gbogbo tákàdá rẹ̀ báyìí.
Ó já sí pé gbogbo tákàdá rẹ̀ báyìí.
Gbogbo nǹkan tó fi dúdú tákàdá ni.
Gbogbo tó fi dúdú tákàdá ni.
Iṣẹ́ bú ni.
Iṣẹ́ ẹkú ni.
ولم تزل معتكفا على القبيح الشنيع.
Ó sì yẹ oògbò mọ̀tẹ́kìfàn lẹ́ni tó dúró lórí pé
على القبيح.
Alal-qabihi shani', ìwà Abú tó burú jù.
Òtún wáyé òògùn lẹ́ni tó jẹ́ pé ìwà Abú tó burúkú jù ní tún bẹ lọ́wọ́ rẹ̀.
كم ليلة أودعتها.
Mélòó lóòrú rẹ tó fẹ́ kà kíkálukú bí rẹ̀ léèrè ilẹ̀ aṣú báyìí, níbo ló ti ń lọ pàdé?
Kíkálukú fi rẹ̀ léèrè ilẹ̀ ó tún báyìí mo lọ sí pàdé.
Àwọn wo ló ṣe ń pàdé?
Àwọn lẹ́jọ́ ń pàdé.
La ilaha illallah.
Àwọn lẹ́jọ́ ń pàdé lóru.
مآثما أبدعتها.
Ó ń lọ bí ẹ̀ṣẹ̀.
Ọlọ́ bí ẹ̀ṣẹ̀.
Tó yá pé ó pilẹ̀.
لشهوة أطعتها.
Lishahwatin. Ó ṣe ń torí ìfẹ́ kan, ìfẹ́ adùn.
في مرقد ومضجع.
Òun ló ń ṣe láàárọ̀ débi o tó fẹ́ sùn, Òun ló tún ṣe lálẹ́ lórí bẹ́ẹ̀dì rẹ tó bá sùn.
وكم خطى حسبتها
Mélòó ló fẹ́ kánú ìgbésẹ̀ tó ti gbé?
في خزية أحدثتها.
Ó dá kalẹ̀ lórí ẹ̀yìn kízíà, ó ṣe lórí nǹkan tí ó dá ìwẹ̀ ẹ̀sìn.
وتوبة نقضتها.
Wọ́n bá ní ó túbá, ó ṣàkọ.
لملعب ومرتع.
Èyí tó yẹ kó túbá, kó túbá, kó jáwọ́ bẹ̀ yọrọ. Lè mal'abin,
ومرتع.
ibi eré náà ni, wà marta'in, eré mọ́dé, eré àgbà.
وكم تجرأت على
Mélòó mélòó ní ìláyà tó láyà sọ́lọ́run.
رب السماوات العلى.
Ó láyà sọba tó ní sánmà àtilẹ̀.
ولم تراقبه ولا
Ó ṣọ́ Ọlọ́run náà, ó sì ṣàkíyèsí ẹ̀.
صدقت فيما تدعي.
Ó sì ń pẹ̀rẹ̀ alùsúnà tó ń ta àwọn èèyàn fún nǹkan tó fi ń pẹ̀rẹ̀.
وكم غمست
Ó ń ta àwọn èèyàn ní pé àà, wòlíì Ọlọ́run.
Ó ń ta àwọn èèyàn. Wípé wòlíì Ọlọ́run ni ọ́.
Ó ń tan àwọn èèyàn lórí pé èèyàn rí ní ọ́.
Ó ń ta àwọn èèyàn. Wípé èèyàn rẹ̀ ni ọ́.
وكم غمست بره.
Gbogbo oore tọ́lọ́run ṣe fún ẹ, dáadáa tó ṣe fún ẹ.
Gbogbo oore lọ́wọ́ ṣe fún àti dáadáa tó ṣe fún ọ.
Dáadáa tó ṣe fún ẹ.
Dáadáa tó ṣe fún ẹ.
Mélòó mélòó ẹ̀ ló ti tẹ̀rì.
Mélòó mélòó ẹ̀ ló ti tẹ̀lé.
وكم أمنت مكره.
Gbogbo oore tó ṣe fún ẹ, Ọlọ́run ó jẹ́ èèyàn yá, ó yóò ṣe kí tó ń gbọ́ tí wọ́n náà ń wí. Ọkàn ẹ̀ sì balẹ̀.
وكم نبذت أمره.
Ọ̀rọ̀ Ọlọ́run, àṣẹ Ọlọ́run àtọ̀rọ̀ ẹ̀ ta kà fún ẹnu Ramadan yìí, ebe ojú sẹ́yìn ni.
Ọ̀rọ̀ Ọlọ́run náà wọ́n kà fọ́nù Ramadan yìí àtàtì Ọlọ́run ṣe bó ju sẹ́yìn ni.
نبذ الحذاء المرقع.
Ojú sẹ́yìn bí ìgbà téèyàn ju bàtà tó ti gbó.
Ojú sẹ́yìn bí
Tó ju sẹ́yìn ààrẹ yìí pé òun olókìní ìmọ̀.
Bí ìgbà tó ju sẹ́yìn ara ẹ̀ tó wò lókìrí yìí mọ́, bẹ́ẹ̀ ló ṣe ju ọ̀rọ̀ Ọlọ́run sẹ́yìn.
وكم رقدت في اللعب.
Kam raqadta fil la'ab, mélòó mélòó ló fẹ́ sọ lè tó yá sí pé o gbéṣẹ̀ síbẹ̀.
في اللعب.
Níbi eré.
وفوت عمدا بالكذب.
Tó tún lánú gbàá báyìí, irọ́ ló ń pa.
ولم تراع ما يجب.
In tó yẹ kó ṣọ́ ò ṣọ́.
من أحد المتبع.
Nínú àwọn àsìkò tó ń bọ̀, àbásìkò ta àwọn min ahdihi.
المتبع.
Ta tẹ̀lé.
فالبس شعار الندم.
Èyí tó dá ní pé ilbas shi'ara nadami, wọ ẹ̀wù àbámọ̀.
Èyí tó dá fún ọdún náà ní kọ́ wẹ̀wù àbámọ̀.
واسكب شآبي بدمي.
Kó sun ẹkún, kó já sí pé ẹ̀jẹ̀ ló ń sun.
Kó sun ẹkún lé ipá kábàámọ̀ ní kó wá jẹ́ ike ẹ̀jẹ̀ ló ń sun.
قبل زوال القدم.
Ṣáájú kẹsẹ̀ rẹ tó yẹ gẹ̀rẹ̀.
Síwájú kẹ́kẹ́ ló tó yẹ̀gẹ̀rẹ̀.
وقبل سوء المصرع.
Kó tó di pé ikú ó là ẹ́ mọ́lẹ̀ gbàù.
Kó tó di pé ikú ó là ọmọlẹ́gbà wù.
واخضع خضوع المعترف. واخضع خضوع المعترف.
Jẹ́ àwọn tú ọ̀rọ̀ rẹ kalẹ̀, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ.
Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ.
ولزم لاذ المقترف.
Gba ojú ọ̀nà ẹni tó ń ṣe eré.
Gba ojú ọ̀nà ẹni tí ń ṣeré.
واص هواك ونحرف.
Kó sì gúnrí ń bí ẹ̀ṣẹ̀.
عنه انحراف المقلع.
Kó jù sẹ́yìn.
إلى ما تسهو وتني.
Ila ma tasuhu wátani. Ìgbà wo ló fẹ́ dà tó fẹ́ gbàgbé tó fi di pé tó wà nú gbàgbé?
Wà nù gbàgbé.
ومعظم الأمور فني.
Ọjọ́ ayé ẹ ló sì ló tún tán lọ yìí.
فيما يضر المقتني.
Ó fi ma yẹ fúrú.
فيما يضر المقتني ولست بالمرتدي.
Ó tají.
Ọ̀tájí, òun ló ní ká Ọlọ́run fún ọtọ́ náà ọ̀tájí.
Ìwà Abú ló ń wù láti kékeré rẹ̀.
Ìwà abúlé ló ń wù láti kékeré rẹ̀.
أما ترى الشيب وغت.
Ṣé o rí pé ewu ti dé ni?
Tó rí pé ó ti dé ni.
وغط بالرأس خطت.
Téwú ní fàlà sórí ẹ̀.
Tí ewu ti di fàlà sórí ẹ.
ومن يلوه وغط الشمات
Ẹ́
بفوده فقد نعيم.
bí bó ṣe bí ewu ti dé yẹn, ewu gba gbogbo orí.
Ewu ti dé ni ewu gba gbogbo rí.
Ewu tó gba gbogbo orí yẹn ó ń sọ fún ẹ pé ikú ẹ ti dé.
Ewu tó gba gbogbo orí ni ó sọ fún ẹgbẹ́ ikú ti dé nù ni.
Ó sì jáwọ́.
Tòun ti bẹ́ òfin ajẹ́wọ́.
ويحكي يا نفس رزي.
Kí kálukú bẹ́ẹ̀mí ẹ sọ̀rọ̀.
Kíkà ní bá bá ẹ̀mí rẹ̀ sọ̀rọ̀.
Wípé ya nafsu, ìwọ ẹ̀mí,
احرسي
Ìwé ẹ̀mí.
ìhàrísí,
Sọ́ra.
ṣọ́ra ẹ.
Ìwé ẹ̀mí sọ́ra ẹ.
على ارتياد المخلص.
Kó má máa tẹ̀rì sínú òfẹ́ inú
احرسي ارغبي على ارتياد المخلص.
lọ ṣojú kòkòrò, ṣojú kòkòrò al-irtiyad al-mukhlasi lórí kò tí ẹ̀ fi kọ́ra ìwà rí ìwà mímọ́.
مخلصي. وطاوعي وأخلصي.
Ìwọ ẹ̀mí náà tọ̀wíì wà àkìlísì, ṣe mímọ́.
Ìwé ẹ̀mí ṣe mímọ́.
واستمعي النصح وعي.
Wọ́sẹ́mẹ́, kò tẹ́tí gbọ́ wá sí
Bó o sì tẹ́tí gbọ́ wá sí.
wáyé kò ṣọ́.
Bó o sì sọ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n bá ń sọ fún ọ.
واعتبري بما مضى
Wòye sáwọn tó ti lọ, àwọn tó lọ ànádà
Wọ́n lè táwọn tó ti lọ àwọn tó lọ ànádà.
من القرون والقضاء.
tí wọ́n ti ẹ̀ pẹ́ nínú àwọn generations generations tó ti parẹ́.
وامسى مفاجأة القضاء.
Bẹ̀rù wípé ikú ó jáwájọ́ kan.
وحاذري لا تخدعي.
Ṣọ́ra, má gbàtàn jẹ.
Ìwé ẹ̀mí sọ́ra mọ́gbàtàjẹ́ ẹgbẹ́ kòtò ní ọ̀kan.
وانتهجي سبل الهدى.
Tọ ojú ọ̀nà tààrà.
Ìwé ẹ̀mí tọ ojú ọ̀nà tààrà.
وادكري وشك الردى.
Kó máa rántí gbogbo ìgbà.
Ìwé ẹ̀mí ọmọ rántí gbogbo ìgbà.
Wáṣíkà rọ́dà pé ikú yìí ń já wá ní.
وأن مثواك لدى
Kó máa ń pé ibi tó padà wọ̀ lọ́la
في قعر لهب القلقين.
kò tó kan ní Balkai tó yá sí pé ìwọ nìkan ṣo ló gbé bẹ̀.
La ilaha illallah. La ilaha illallah.
أهل له بيت البلاد.
Ó kójọ kójọ ń mi tí lọ bẹ́ẹ̀. Ó kójọ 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 kójọ.
Òkójọ kójọ kójọ.
Kíkójọ tó kójọ yẹn, kálukú ń sáré owó.
Kíkójọ tó kójọ ni. Kálukú sáré owó.
Wọ́n fẹ́ lówó, wọ́n fẹ́ gun mọ́tò, wọ́n fẹ́ sọ fún mi gùn dìgbà wo.
Ọbẹ̀ lówó. Ọbẹ̀ gùn mọ́tò. Sọ fún mi gùn ún dìgbà wo? Kówó náà jọ dìgbà wo?
Ah, mo ra mọ́tò lé ní, ah, mọ́tò tí mo ra ó kò tí sí irú ẹ̀ ní.
Mo ra mọ́tò lónìí, mọ́tò tí mo ra ni kò tí ì sírú ẹ̀.
Lánàá kò sírú àwọn mọ́tò kan orí odó náà wà
Lánàá kò dúró àwọn mọ́tò kan orí odò ló wà tí wọ́n jẹrà síbẹ̀ báyìí.
tí wọ́n jẹrà síbẹ̀.
La ilaha illallah.
أهله بيت البلاء.
Sí ọ̀lẹ́ ọ̀hún Baital Bila, ilé ogbó,
والمنزل القبر الفلا.
ibi téèyàn ń dé sí tó yá sí pé ilẹ̀ òkó ni.
ومورد الصبر الأولى.
Ibẹ̀ náà kí àwọn tó ṣáájú bọ̀.
والله كالمتبع.
Ẹ̀wà ta tó ń bọ̀ lẹ́yìn, ibẹ̀ náà máa ti wá bọ̀.
La ilaha illallah.
بيت يرى من وضع.
Ẹ̀wà bá ń wọlé ọ̀hún, mọ́níwò dé ẹni tí wọ́n bá gbé síbẹ̀.
قدمه وسودع.
Wọ́n gbé síbẹ̀, yóò sì mú dàrú, yóò bó, yóò pàápò ni.
بعد الفقر.
Kò sí béèyàn ṣe sanra tó,
Kò sí bí ẹ̀sìn lè fẹ́ra tó.
tán bá bọnú sàárè, sàárè yóò gbà.
Tí wọ́n ti wọnú sàárè, sàárè yẹn ó gbà á.
Kò sí béèyàn ṣe wẹ́ tó, tán bá kì bọnú sàárè, sàárè náà ó gbà.
Kò sí bí ẹ̀sìn wẹ́ tó. Tí wọ́n ti wọnú sàárè, sàárè yẹn ó gbà á.
Ogun.
Gbógùn bẹ́ẹ̀ ni, bó jẹ́yàn kúkúrú.
Gbókùn, ó ní ẹ̀kúkúrú, sàárè yẹn ó gbà á.
بعد الفضاء واسع.
Lẹ́yìn ìgbà tó ti ń yan káàkiri nílẹ̀ lórí ilẹ̀, ibi tí wọ́n wá kì bọ́ nìyẹn.
قيد ثلاث أذرع.
Ibi tí wọ́n kì í bọ̀ ìgbọ̀n báyìí mẹ́ta péré ni.
Ibi tí wọ́n fi bọ̀ yìí,
Tán bá ti wọ́n fún ení, èjì, ẹ̀ta, kò ní ju mẹ́ta lọ. Gbogbo bó tí hun kó gùn tó yóò gbà, gbogbo bó tí hun kó kéré tó yóò gbà, gbogbo bó tí hun kó sanra tó yóò gbà.
La ilaha illallah.
لبرق أن يهله.
Ó rí bí tí mò ń wí, kò sí àtọ̀ ń bẹ̀ o. Ayahullahu, ó sọ̀kalẹ̀ síbẹ̀.
داهية أو أبله.
Ọgbọ́n bèèrè
Yọgbà
yóò gbà ọ́.
أو أبله.
Ó gọ̀ títí títí títí, kò sírú agọ̀ rẹ̀ yóò gbà.
أو موسر أو له.
Ẹni tá bá mọ̀ sírùn, ẹni tọ́lọ́run bá kẹ́
موسر. موسر.
tó fara ni, aomanláwù, àbẹni tó ti ẹ̀kẹ́
أو من له ملك كملك تبعي.
àwọn ọba tàbábíà bí ọba Yaman, àwọn Yaman tó jẹ́ tàbábíà, bí ara àwọn Fàráínà. Fàráínà ọ̀hún orúkọ èèyàn kọ́ ni Fàráínà. Aláàfin máa ń lórúkọ.
Aláàfin máa ń lórúkọ. Fàráínà èso kọ.
Orúkọ kọ́,
bákan náà ni
Orúkọ kọ́.
ẹ̀hẹ́n, bá láàfin ò ṣe kí ń jẹ́ orúkọ,
bálàfin ṣe jókòó.
Bí Aláàfin èsè jẹ́ orúkọ.
Àwùjalẹ̀ jẹ́ orúkọ,
Àwùjalẹ̀ jẹ́ orúkọ.
bẹ́ẹ̀ làwọn Aláké jẹ́ orúkọ,
Aláké
Alákè jẹ́ orúkọ.
olókọ wọn lọ́tọ̀ọ̀tọ̀.
wọ́n lórúkọ wọn lọ́tọ̀ọ̀tọ̀.
Wọ́n ní orúkọ tí wọ́n ń jẹ́ lọ́tọ̀.
Bẹ́ẹ̀ làwọn tàbábíà, bẹ́ẹ̀ làwọn Fàráínà, bẹ́ẹ̀ làwọn àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ là ń Fàráínà yìí. Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
وبعده الأرض الذي
Tán bá gbé ẹ sínú sàárè ọ̀hún, in tí ó tẹ̀lé ní àlàárùdù, wọ́n gbé ẹ wá síjọ́ alkiyama.
Báyìí.
يهوي الحي والأبي.
Lálkiyama yẹn, ẹni tó ní tìjú, tó ní tìjú jù bákan náà ni ẹ jìjọ pàdé,
Ee, lọ́wọ́ mẹ́.
والبذي.
ó yá ṣá, ẹ jìjọ pàdé mẹ́rin.
La ilaha.
والمقتدي والمعتدي.
Tó ṣẹ́ bẹ̀rẹ̀ tó ń kọ́ṣe ẹnìkan àtẹni tá ń kọ́ṣe.
Ẹni wọ́n ń pọ̀ sí.
وما رأى وما رؤي.
Mo fẹ́ jẹ pírẹsidẹ́ntì, mo fẹ́ jẹ olórí senate, àwọn tó jẹ́lé lórí
Ìwọ.
àtiwọ́ àtàwọn náà ẹ jìjọ pàdé.
فيا مفاز المتقين.
Ibi ta lọ nìyẹn pé ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum.
لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
In tọ́lọ̀ ń fẹ́ ká ní la'allakum tattaqun.
Ìtọ́lọ̀ fẹ́ ká ní.
تتقون.
Ìwọ tó gbọ́ tó gbà, ya mafazal muttaqi.
Ìwọ́n tó gbọ́dọ̀ gbà á.
فيا مفاز المتقين.
Ẹwà bá ń wèrè ń jẹ́ tó ń bẹ fẹ́ni tí
المتقي وربها من قلوبه.
ẹwà bá ń wèrè ń jẹ́ tó ń bẹ fún ẹnìkan kọdù wúkì ta aṣọ níbi só al-hisab,
سوء الحساب الموبق.
ìṣirò bú, ìṣirò bú. Eléyà àwọn eléyìí wọn ní ṣèṣirò bú.
وهول يوم الفزع.
Ìbẹ̀rù ọjọ́ náà, yawmul faza, alfaza'ul akbar,
Wọ́n sọ wọn bẹ̀.
ta aṣọ wọn bẹ̀.
ويا غفار.
Má ti lọ. Ya ayyuhan nasu ittaqu rabbakum inna zalzalata as-sa'ati shay'un 'azim. Lọ sínú Suratul Hajj.
يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد.
Ààwẹ̀ tí ń gbólé o. Ààwẹ̀ tí ń gbò.
Ààrẹ tí kò.
Ọ̀yá kẹ́lòmí báyìí.
يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت.
Ó ti pọ̀ jù.
يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد.
يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله.
Pé gbogbo ẹ̀yin èèyàn,
اتقوا ربكم.
ẹ bẹ̀rù Ọlọ́run.
إن زلزلة الساعة شيء عظيم.
Gbígbìgbìgbìgbìgbì tí ó jọ earthquake, ó sì ju earthquake lọ. Ṣe ọ̀nà azim ń tóbi tóbi ni.
يوم ترونها تذهل
Bó ṣe tóbi tó yẹn, bó ti rí, tẹ́ tó bá dijọ́ náà, ẹni tó bá rí, tẹ̀zẹ̀hálù kullu murdi'atin amma ardan, ẹni tó ń tọ́mọ lọ́wọ́ yóò wá bí ju ọmọ ẹ̀ sí.
تذهل كل مرضعة عما أرضعت. وتضع كل ذات حمل حملها.
Ẹni tó lóyún oṣù 1, tó lóyún oṣù 3, tó lóyún oṣù 5, tó lóyún tásìkò bí ò tí tó tóṣù pé, yóò sì máa bì.
وترى الناس سكارى.
Ó ra àwọn èèyàn kálukó wà dàbí ẹni tó mutí yó.
وما هم بسكارى.
Bẹ́ẹ̀ sì ni wọ́n mutí yó.
ولكن عذاب الله شديد.
Ṣùgbọ́n ìyà Ọlọ́run òun ló le. Ìyẹn òun là ń wí.
Ìyẹn là ń wí.
والإصاب الموبق وحول يوم الفزع.
Ìbẹ̀rù ọjọ́ náà sẹ́, haula yawmil fazai, òun ni.
Ìbẹ̀rù ọjọ́ náà.
ويا خسارة من بغى.
Ẹ wá bá ń wo òfò
Ẹ wá bá ń wo òfò.
tí ń bẹ fẹ́ni tó já sí pé bàgá ó tayọ àlà,
ومن تعدى
Ẹ wá bá ń wo òfò fẹ́ni tó tayọ àlà.
ó tún kọjá àlà,
وطغى.
Ó tún kọjá àlà. Ẹ bá ń wo òfò fẹ́ni náà.
وطغى.
ó tún wùwà tọ́gì,
Ó tún máa ń wọ bọ́ọ̀dì. Ẹ bá ń wo òfò fẹ́ni náà.
وصب النيران الوغى.
ó dáná tẹ́ẹ̀lẹ̀
Ọjà náà tẹ́lẹ̀.
límọ̀tà ámín,
لمطعم أو مطمع.
iná ọ̀tẹ̀ tó dálẹ̀ nítorí kó lè rí jẹ,
Iná ọ̀tẹ̀ tó dálẹ̀ ní nítorí kó lè rí jẹ, kó lè rí jẹ ń bẹ́ẹ̀.
ìtorí kó lè rí mu,
Nítorí kó lè rí mu ló fi dáná ọ̀tẹ̀.
Ó lè rí kó.
Ẹ bá ń wo òfò fẹ́ni náà.
ìtorí kó lè rí pò.
Nítorí kó lè rí pò. Ẹ bá ń wo òfò fẹ́ni náà.
يا من علي.
Má ti lọ.
Farabalẹ̀.
أكرمكم الله.
Gbogbo ọjọ́ jímọ̀jímọ̀
Gbogbo ọjọ́ jímọ̀jímọ̀
ni máàmù máa ń pààrẹ fún wa
ni wọ́n máa ń kọ́ rẹ̀ fún wa.
pé Ọlọ́run kọ nǹkan mẹ́ta,
Wípé Ọlọ́run kọ nǹkan mẹ́ta.
ó pàṣẹ nǹkan mẹ́ta.
Ó sì tún wá pàṣẹ nǹkan mẹ́ta.
Ó pàṣẹ
إن الله يأمر بالعدل والإحسان.
ẹ́ inna Allah ya'muru bil 'adl, Ọlọ́run ní ṣe dọ́gbadọ́gba, wal ihsan, ṣe dáadáa,
والإحسان. وإيتاء ذي القربى.
ó sì ní ó sún àwọn tó súnmọ́ ẹ ṣe dáadáa sí wọn.
وينهى
Àwọn tó súnmọ́ ẹ yẹn, aljari lil junubi wa sahibi bil JAMB, àwọn tó súnmọ́ ẹ yẹn, àwọn tó súnmọ́ ẹ, àwọn zatul kurba, zawil kurba, àwọn yẹn, àwọn tó súnmọ́ ẹ yẹn.
وينهى عن الفحشاء والمنكر والبغي.
Ọlọ́run sì kọ nǹkan mẹ́ta fún ẹ.
Ọlọ́run tún kọ nǹkan mẹ́ta fún ọ.
Alibagiu
ينهى عن الفحشاء.
yanha anil fahsha, alfuhshu min alqawl, alfuhshu min alfi'l. Ọlọ́run kọ̀
Ọ̀rọ̀ jákujàku.
والمنكر.
ọ̀rọ̀ jákújákú, ọ̀rọ̀ tí ó da, ọ̀rọ̀ burúkú, má dáálẹ̀,
Ọ̀rọ̀ jákujàku, ọ̀rọ̀ tí ọ̀dá, má dálẹ̀.
má pẹ̀lú wọn dáálẹ̀.
Má pẹ̀lú wọn dálẹ̀. Ọ̀rọ̀ jákujàku, ọ̀rọ̀ tí ọ̀dá, má dálẹ̀, má pẹ̀lú wọn dálẹ̀.
Ìrìnkúrìn,
Ìrìnkúrìn.
márìn márìn ní gbèrìgbèrì ẹ̀.
Má rìn nígbèrè ẹ̀.
Kí
والمنكر.
In tọ́kàn kọ̀,
Ìtọ́kọ̀kọ̀
o lè gbà kan ṣe fún ẹ,
tí wọ́n náà lè gbà fún ó ṣe fún ẹ.
má ṣe fún yàn.
Wọ́n náà má ṣe fún yàn.
والبغي
Ìwà bágíyù, ìgbẹ́rùgbọ́n rí,
يعظكم لعلكم
Ọlọ́run kọ̀ gbogbo wa.
Ọlọ́run kọ́ gbogbo àwọn ẹ̀wọ̀n yìí.
تذكرون.
Gbogbo ọjọ́ jímẹ̀jímẹ̀ ni wọ́n máa ń ké.
Gbogbo ọjọ́ jímọ̀jímọ̀ ni wọ́n máa ń ké.
Ta bá gbọ́ tán à ń gbọ́n etí wa nù ni.
Tá a bá gbọ́ tá a máa ń gbé tí wá nù ni. Kò ní jòkó nù ọkàn wa.
يا من عليه المتكل قد زاد ما بي من وجل لما اجترأت من زلل في عمري المضيع.
Ya man alayhi al-muttakal,
Allahu Akbar.
mo pè ìwọ tá ń gbára lé.
Mo pe ìwọ tá ń gbára lé.
قد زاد ما بي من وجل.
Ọlọ́run tá ń gbára lé, mo pè ọ́.
Allahu Akbar.
Ó ti lékún fún mi, zada ma bí min wajal, gbogbo ìbẹ̀rù yìí
من وجل لما اجترأت من زلل
fún nǹkan tí mo ti kán jẹ, tí mo ti ṣe, min zalal, ní ẹ̀ṣẹ̀ láwọn nǹkan tí a ṣe ètò
Ẹsẹ̀.
في عمري المضيع.
nínú ìgbésí ayé mi.
فاغفر لعبد مجترم
Wá foríjì ẹrú kan tó ń túbá,
Ọlọ́run wá forí di ẹrú kan tí ń túbà.
وربك المنسجم
ṣàánú ẹkún almunsejim
Tó ń dàgbà ọ̀dà.
tí ó máa tẹ̀léra wọn gẹ̀rẹ̀rẹ̀.
Ọlọ́run ṣàánú ẹkún tí ó máa tẹ̀lé wa gẹ̀rẹ̀rẹ̀.
وأنت أولى رحم.
Ìwọ lẹni tó lóore jù
Ìwọ Ọlọ́run lọ́ni tó lóore jù lẹ́ni tí máa kẹ́ni.
lẹ́ni tí kẹni,
وخير مدعو دعي.
àtẹni tá ń pè
Ìwọ náà ló sì lóore jù lẹ́ni tá à ń pè tí ó sì dáni lóhùn.
tó sì tí ó sì dáhùn.
Láà. Ya Rab.
الله الله.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí
Gbogbo àwọn nǹkan wọ̀nyí
tá bá wá dìde
tá a bá dìde
ní tẹ̀fsíìrì,
ní tafsir,
bí rẹ̀ lérè pé èwo ni wọ́n rí gé.
bí rẹ̀ léèrè pé wọ́n ni wọ́n rí mú. Bí rẹ̀ léèrè pé wọ́n ló jòkó sí ọlá.
Gbogbo wa pátápátá
Gbogbo ìwà pátápátá,
tánàbí ní pé bu'istu li utammima makarimal akhlaq,
مكارم الأخلاق.
ìwà ọlá, ìwà rí,
ìwà ọlá, ìwà rẹ̀,
èwo ni ìwọ mú?
èwo ni wọ́n mú bẹ́ẹ̀ nínú wà tí wọ́n torí ẹ̀gbẹ́ àná Muhammad dìde?
صلى الله عليه وسلم.
Ó ríwà kan mú,
Òríwà kankan mú níbẹ̀.
ó ríwà kan kọ́ṣe ànẹ́bì,
Òríwà kankan tí àná Muhammad.
صلى الله عليه وسلم.
àfi kó ra kọ́ndọ̀mù, kó máa kó kọ́ndọ̀mù kiri.
Àbíkọ́ kọ́ńdọ̀mù kọ́ ọmọ kọ́ńdọ̀mù kí.
Àwọn ọmọ kéékèèké kan
Àwọn ọmọ kéékèèké kan
tí wọ́n tí bàlágà
tí wọ́n ti bàlágà
ní kó máa wọ́ mọ́ra lóbìnrin.
nípa ọmọ wọ́mọ́ra lóbìnrin.
Ilé bọ̀.
Àtàdélébọ̀ ànẹ́bì fẹ́ Aisha lọ́mọ ọmọdún 9, òpùrọ́ ọwọ́ rẹ̀.
Ọmọ ọmọ sọ pé àtẹ́bí tí àyíká lọ́mọ ọdún 9, òkúrọ̀ ọwọ́ rẹ̀ ọmọ ọdún 9.
Ànẹ́bì ò fẹ́ Aisha lọ́mọdún 9 o.
Ànábì ọ̀fẹ́ àyíká lọ́mọ ọdún 9 o.
صلى الله عليه وسلم.
Báwo ọmọ ọdún 9 káàkiri?
Ànábì fẹ́ Aisha lọ́mọ tó ti gbọ́n,
Bí àìsàn lọmọ tó ti gbọ́n.
Ànábì fẹ́ àyíká lọ́mọ tó ti gbọ́n,
tó ti lẹ́ni tó fẹ́ fẹ́,
tó ti ní ẹni tó fẹ́ fẹ́.
kó tó di pé wọ́n wá ṣe pé Bá fẹ́ ànẹ́bì.
Kó tó di pé wọ́n sọ pé ọ̀bá ti fi ànábì.
Sallallahu alayhi wa sallam.
Kó tó di pé wọ́n sọ bẹ́ẹ̀ fún kọ́, kó tó di pé wọ́n rò ó, wọ́n ń sọ.
Kó tó di pé wọ́n rò ó, wọ́n ń sọ.
Ó ti lẹ́ni tó ń fẹ́.
Ó ti ní ẹni tí ń fẹ́.
Láàrí pé ọ̀dà èyí tán bá òun sọ yìí
Lọ́wọ́ ilé tí wọ́n bá òun sọ yìí
yóò sì pé òun.
yóò sì gbé òun pé òun sànẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Sọmọ ọdún 9 ní mọ̀ nǹkan tó pé.
Tí ọmọ ọdún 9 ní máa máa nǹkan tó pé tó ti mọ̀ tó yàtọ̀ sósì.
Ta bá ń dírẹ́sì irọ́,
Tá a bá ń lé ti rọ́, tá a ń ṣe lọ́sọ̀ọ́.
òun là ń tún ṣe wípé ẹ̀ ó wú ní Aisha wú ní, ó wú ní wú ọmọ ọdún 9 mi ń bẹ tó wú, à ń tún ṣe ni.
À ń tún ṣe ni.
Àwọn gbà kí ní ẹ́ ń di ebú tí wọ́n sì yé ṣe,
Àwọn bàbí kí ní ẹbí ewu tó wò sí yé ṣe.
táwọn tiwa náà ò yé máa polongo tí ò rí bẹ́ẹ̀.
Táwọn tiwa náà yé máa polongo nǹkan tí ò rí bẹ́ẹ̀.
Ó jẹ́ àtọwọ́bọ̀.
Ó lé kí àlọ́kọ́ tọ́ bọ̀ ọ́. Ànábì ọ̀fẹ́ Àìṣà àwọn ọdún 9.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ó fẹ́ lọ́mọ ọdún 6.
Ìjọ àwọn tó bá fẹ́ lọ́wọ́ ọdún 6.
Nígbà tó wá dé Mẹ̀dínà, ó dọmọ ọdún 3 ló wá lọ́dún 3
Nígbà tó wá dé Màdínà tó wá lọ́wọ́ ọdún 9.
ló wá wọlé tọ̀.
Lọ́wọ́ wọlé tọ̀ ọ́.
Àwọn ọ̀rọ̀.
Àwọn irọ́ àgbélẹ̀rọ ọ̀rọ̀.
So gbogbo eléyìí, àwọn nǹkan tó ǹjẹ́ wọ ohun ìwà rẹ̀,
Gbogbo eléyìí. Ǹjẹ́ ìwọ tún ìwà rẹ̀ látara Ànábì Muhammad?
Sallallahu alayhi wa sallam.
ó fẹ́ kọ́ ṣe eré,
Ǹjẹ́ ọkọ̀ tẹ́lẹ̀ látara Ànábì Muhammad?
ará àdúgbò rẹ̀
Ǹjẹ́ ará àdúgbò rẹ̀
Létí.
tó mú létí, tó já sí pé òun yẹn wọ́n rí wà rẹ̀ lára ẹ̀.
tó múlẹ́tì tó jẹ́ ike òun yẹn wọ́n ní wà ní lára ẹ.
Ṣé wọ́n rí báyìí?
Ká máa sọ ẹni tẹ́jìjọ́ ń kírun
Káwọn aṣọ ẹni tẹ́ ẹni tí ń jọ kírun.
tó já sí pé mùsùlùmí ni,
Tó yẹ pé mùsùlùmí ni.
tó já sí pé èyí líle tó lè mọ́
Èyí tó yẹ pé ilé tó lé náà ni.
ní ti torí pé ó jẹ́ mùsùlùmí kò tó ẹ,
Ọjọ́ mùsùlùmí kò tó ẹ.
kèfèrí ló tún máa pè.
Kèfèrí ló tún máa pè é. Ọjọ́ mùsùlùmí kò tó mọ́, ó tún máa pè kèfèrí.
Ṣó ń lé ń di ẹ̀sìn nìyẹn ni abó ń pè sẹ́sìn?
Tó ń lé ní ẹ̀sìn ní ẹni. Àwọn òpè sẹ́sìn.
Níjọ́ kan àwọn sàábé wọ́n tójú ogun dé,
Níjọ́ kan àwọn sàábé tójú ogun dé.
wọ́n á pàdé ẹnìkan ní kọ̀rọ̀,
Wọ́n pàdé ẹnìkan ní kọ̀rọ̀.
ẹ̀rù á bà onítọ̀hún yẹn.
Ẹ̀rù wá bà ní tí wọ́n pàdé kọ̀rọ̀ ni.
La ilaha illallah, la ilaha illallah.
Ọwọ́ pàdé pé la ilaha illallah, la ilaha illallah.
Onítọ̀hún kan fàdàyọ ẹ̀yìn ìkànnà àwọn sàábé yẹn, ó kàn fàdàyọ ni, ẹ̀rù ló ń bá wíwú pàá, ó ṣàpá ni.
Ọ̀kan náà sàábé ọkàn fa ìjà yọ ni. Ẹ̀rù bá wa ọba tẹ̀lé ọ̀sàbà.
Inú ẹ̀ wá dùn yìí pé òun rí iṣẹ́ tó ń ó jẹ fànẹ́bì.
Èrò ẹ̀ wá dùn wípé òun rí iṣẹ́ tó wọ́n ṣe bá nábì.
Nígbà tó wá tó ń sọ tó dọ́dọ̀ ànẹ́bì,
Nígbà tó lọ́dọ̀ nábì tí wọ́n ń sọ.
ẹ̀gbọ́n tánẹ́bì fún,
Ẹ̀gbọ́n táwọn ọmọ wí fún ni.
madha taqulu yawmal Qiyamah idha jaa la ilaha illallah. Kí ló wí fọ́lọ́run tó bá díjọ́ alkiyama
Alábìnrin sọ fún sàábìlẹ̀ pé kí ló wí fọ́lọ́ nǹkan bá jọ́ gbèjà ìkìyàmà.
tí la ilaha illallah bá dìde?
Nígbà tí la ilaha illallah tó wí ní tó bá dìde. Ẹni tó pa ní. Tí la ilaha illallah tó wí ní tó bá dìde ìjọ gbèjà ìkìyàmà kí ló fẹ́ wí.
Sọ̀rọ̀ àwọn tó ń ṣe la ilaha illallah ẹlẹ́lẹ́bọ ni wọ́n.
Ọ̀rọ̀ àwọn tó ṣe la ilaha
Láwọn tó ń ṣe la ilaha illallah, ayò àwọn ilé yóò yẹ ká bá wọn jà, wọn kú ni.
Ọ̀nà àwọn ìṣẹ̀lá ilé ayé lọ́wọ́ láwọn eléyìí àti ká bá wọn jà wọ́n kú ní.
Àwọn oráwọn tó ń ṣe la ilaha illallah ní ẹ̀yìn kèfèrí ni wọ́n.
Kèfèrí ni
Ọ̀nà àwọn ìṣẹ̀lá ilé ayé lọ́wọ́.
Ọ̀rẹ́ tó ń ṣe la ilaha illallah ó ní àwọn eléyìí àfi kó kú.
iná ni wọ́n lọ. Zambi fakat.
Kò tí ẹ̀ tí ìṣẹ́ kò ṣẹ́, nítorí pé ẹ kò tẹ̀lé ẹ.
Torí pé kò tẹ̀lé ayé tí wọ́n wà. Wọ́n tẹ̀lé ayé ayé láwọn oníkẹfẹ̀rí ni wọ́n. Tí wọ́n ti ń kírun.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí
Gbogbo àwọn sọ́wọ́ yìí.
a pèpè sínú Islam.
Gbogbo ẹni tí fẹ́ bẹ́ẹ̀ òpèpè sínú Islam.
Ó pèpè sínú Islam o.
Ó pèpè sínú Islam o.
Ó dé ọ̀dọ̀ Ọlọ́run jọ́ alkiyama.
Ó dára ọjọ́ bẹ̀rẹ̀ ìkíyàmà.
Ọlọ́run ó bi ẹ́ léèrè pé kí ló ṣe.
Ọlọ́run ó fi ọ́lẹ̀ lè pé kí ló ṣe.
Ó máa sọ pé ah, mo ṣe jihadu ni.
Ọmọ sọ pé mo jagun sójú ọ̀nà Ọlọ́run ni, mo gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run ni.
Ọlọ́run ní irọ́ ló pa.
Ọlọ́run ní ìrọ̀lọ́pàá.
Sàfùlà.
Gbogbo eléyìí wà ńlẹ̀.
Gbogbo àwọn nǹkan yìí wà nílẹ̀.
Àwọn nǹkan tá ń wí wà ńlẹ̀.
Àwọn nǹkan tí bàbá mùnírù wí yìí wà nílẹ̀.
Tí mímọ̀ ò bá débẹ̀,
Tí mímọ̀ rẹ̀ ọ̀bá débẹ̀,
tí ó tí tó bá gbọ́ ó yẹ kó tají.
tó bá gbọ́ ẹ̀kọ́ tàbí.
Àdúrà. Ìyá fún
Nípa bẹ́ẹ̀,
Nípa bẹ́ẹ̀,
ibi tá lè dúró
ibi tá a lè dúró
lọ́dún yìí ni
lọ́dún yìí nìyí.
kọ́lọ́run kó gbà á lẹ́sìn fún wa,
Ọlọ́kọ́ pa lẹ́sìn fún wa.
kó gbà á lẹ́sìn lọ́wọ́ wa.
Ọlọ́kọ́ pa lẹ́sìn lọ́wọ́ wa.
Gbogbo nǹkan tá ń ṣe yìí,
Gbogbo láǹtẹ̀ yìí,
tọ́lọ́run bá bá kọ̀,
tọ́lọ̀ wọn bá pọ̀, ta ló fẹ́ gbà á?
ta ni ó gbà? Kìí ṣe pé elé ẹ̀ ń gbà tẹ́ tí wọ́n ti tẹ́ni ti kọ́, ẹjẹ́ ń lọ bòmí wọ́n á sọ̀dọ̀ ẹni tó fẹ́ lọ tó fẹ́ gbà.
Nígbà lẹ́yìn yìí ti bọ̀, ẹjẹ́ lọ́wọ́ mi wá gbà á. Lọ ọ̀dẹ́ ní tó ọbẹ̀ lọ tí ó gbà á nígbà tọ́lọ̀ bá pọ̀.
So kọ́lọ̀ má kọ́ lé wa lọ́wọ́,
Ọlọ́kọ́ pa lẹ́sìn lọ́wọ́.
آمين.
kọ́lọ̀ kó gbà lẹ́sìn lọ́wọ́ wa.
Ọlọ́kọ́ pa lẹ́sìn fún wa.
Ọlá al-Qur'an, ọlá Fatiha.
Ọlọ́run Ọlọ́pàá.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Lẹ́ni
Lẹ́yìn
a rí sínétọ̀ wa,
àrídẹ́lẹ́tọ̀ wà kan,
Sínétọ̀ Abdul Fattah Buhari,
Sẹ́nẹ́tọ̀ Abdulfatah Buhari,
sínétọ̀ gbogbo Ọ̀yọ́ State, Ọ̀yọ́ North.
Sẹ́nẹ́tọ̀ gbogbo Ọ̀yọ́ State, Ọ̀yọ́ North.
Wọ́n ti máa ń wá ń bí
Wọ́n ti máa wá bí
lọ́dọọdún báyìí, wọ́n bá wa ṣe tẹ̀fsírì tá wọ́n wà kan ṣá.
lọ́dọọdún báyìí, wọ́n wá tẹ̀síìrì kẹta.
Ó tún dè nínà láàrin wọn. Kódà èmi ò lérò yí pé
Lọ́ba tó lọ ní àwọn bàbá yìí wọn.
wọ́n ráyè.
wọ́n ráyè,
Bàbá láwọn ò lérò pé wọ́n ráyè.
àmọ́ mo rí wọn lójijì lójijì.
Àwọn bàbá rí wọn lójijì.
A lẹ́yọjú sí wa tó bá à
Ẹ̀rọ yìí bàbá yìí.
wọ́n láwọn tí ń rò wípé ó yẹ káwọn wá, káwọn wá, káwọn wá.
Wọ́n láwọn tí ń rò pé káwọn wá.
Àwọn wá fẹ́ sọ di Sátidé.
Àwọn mẹ́fọ́ ní Sátọ̀dé tí ń bọ̀ lọ́tùnla.
Yàní àkọ́dà tẹ́ bá wá ń Sátidé yẹn ni ẹ̀rí bẹ́ẹ̀ nìkankan.
Bẹ́ẹ̀ bàbá ní tẹ́ bá wá Sátidé ní ẹ̀rí bẹ́ẹ̀ ní kankan.
So Ọlọ́run tó kádàrá bẹ́ẹ̀,
Ọlọ́run tó padà wá bẹ́ẹ̀.
kìí ṣe wípé àwọn sínétọ̀ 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 ni,
Gẹ́gẹ́ àwọn sínítọ̀ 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 ni.
àwọn dáadáa wà o,
Àwọn dáadáa wà o.
Àwọn tí ò dá wà o.
Àwọn tí ó sì dá wà.
Hayyakumullah.
Inú àwọn oní dáadáa
Nínú àwọn onídáadáa
ní Senator Buhari.
ní Sẹ́nẹ́tọ̀ Buhari wà. Abdulfatai Buhari nínú àwọn onídáadáa ni wọ́n wà.
Inú àwọn dáadáa ni. Ọlọ́run ló mọ iye láti Ògbómọ̀ṣọ́ dé Òkè Ògùn.
Láti Ògbómọ̀ṣọ́ dé Òkè Ògùn
Ó ní constituency wọn.
ní agbègbè wọn tí wọ́n wà, tí wọ́n sì mú, tí wọ́n sojú.
Tó bá ń tọ́ mọ́ ìlú.
So àwọn wọ̀nyí
Àwọn wọ̀nyí
ní constituency wọ̀nyí,
lágbègbè wọ̀nyí,
Ọlọ́run ló mọ iye ẹni tí wọ́n ń ṣe oore fún.
Ọlọ́run ọmọ yẹn tí wọ́n ń ṣe ọrẹ́ fún.
Gbangba la ti ń sọ yìí, ẹni tó bá wà ní constituency wọn,
Gbangba ni bàbá ti ń sọ yìí. Ẹni tó bá wà ní agbègbè wọn ni
ẹni tó bá ó lè máa jẹ́rìí sí.
ó lè máa jẹ́rìí sí.
Hayyakumullah.
So dáadáa tí wọ́n ń ṣe, Ọlọ́run kó wọlá dáadáa yẹn.
Dáadáa tí wọ́n ń ṣe ní Ọlọ́run dáadáa tí wọ́n ń ṣe náà.
Ọlọ́run kó máa pẹ̀lú wọn.
Ọlọ́run máa pẹ̀lú wọn.
Ọlá Nẹ́bà Muhammad.
Ọlọ́run Muhammad.
Ọlá inna a'tayna.
Ọlá iná àtọ̀ iná.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر.
Bá ṣe tọrọ fún sínétọ̀ kan náà wà tó ti wá.
Bá ti sọ̀rọ̀ fún sẹ́nẹ́tọ̀ kẹta náà ti wá.
Sínétọ̀ Salih Mustapha.
Ètò Sọ́lì Mùsọ́fà.
Turaki ti Ìlọrin.
Turaki.
Ti Ìlọrin.
Ìlọrin.
Bóun náà ti ṣe nìyẹn.
Báwọn náà ti ṣe ń ṣe náà nù ní nínú àwọn èèyàn dáadáa, àwọn náà wà.
Ṣẹ́tẹ̀ rí ti lọ́rin yẹn, mo lè sọ díẹ̀ mẹ́.
Wọ́n ní sẹ́kẹ̀ lọ́hùn ní, bàbá làwọn lè sọ díẹ̀ bẹ́ẹ̀.
Ibi tá kò dá kò dá tá ń sọ.
Níbi kọ̀dá kọ̀dá bá ń sọ, tí bàbá ń sọ.
Àwọn àfáà míì wà
Àwọn àfáà mi wà
tí wọ́n fẹ́ lù lórí mọ́lẹ̀.
tí wọ́n fẹ́ lù lórí mọ́lẹ̀.
Ẹ̀gbọ́n.
Àwọn àfáà mi wà tí wọ́n fẹ́ lù lórí mọ́lẹ̀.
Ọlọ́run ló yọ kúrò lọ́wọ́ wọn.
Ọlọ́run ló yọ kúrò lọ́wọ́ wọn.
Irú ẹ̀ náà àníwá àti lọ́dọ̀.
Irú ẹ̀ náà, àníwá àti lọ́dọ̀ àwọn tẹ́lẹ̀ Fatai Buhari náà.
Àmọ́ ni ọ.
Ọlọ́run ló ń yọ wọn.
Àmọ́ Ọlọ́run náà ní yọ àwọn náà.
Alhamdulillah.
Ọlọ́run kó máa pẹ̀lú wọn, kó máa
Ọlọ́run máa pẹ̀lú wọn, Ọlọ́run ó sì máa yọ wọ́n lọ́wọ́ àwọn ẹ̀yà burú.
Ó sì máa dáàbò ẹ̀bùn wọn.
Ọlọ́run ó sì máa dáàbò ẹ̀bùn wọn.
Àfáà tó fẹ́ máa sọ wípé olówó ni mí.
Àwọn àtọ́wọ́ máa sọ pé olówó ni mí.
Ẹ bèèrè iṣẹ́ kí ló ń ṣe.
Ẹ bẹ̀rẹ̀ pé iṣẹ́ kí ní ṣe.
Ṣé tọrọkọ́bọ̀ tí wọ́n ń dájọ́ fún ẹ ló ti dolówó?
Ṣé tọ́lọ́kọ́bọ̀ tí wọ́n ń dájọ́ fún ọ̀hún náà ló fi dolówó?
Àbówò wo ló ń ṣe?
Àbí òwò wo ló ń ṣe tó fi dolówó?
Àbí iṣẹ́ àgbẹ̀ wo ló ń ṣe?
Àbí iṣẹ́ àgbẹ̀ wo ló ń ṣe tó fi wá dolówó?
Àbí okòwò wo ló ń ṣe?
Oko òwò wo ló ń ṣe tó fi lè kúrú polówó lọ?
Tí ó bá ti sáwọn ọ̀nà yìí,
Tí ó bá ti sáwọn ọ̀nà náà kájá bàbá kálẹ̀ yìí,
èyí ṣolówó.
Èso lówó.
Jìbìtì lèyùn ni.
Jìbìtì lèyí ni.
Wọ́n bá ti fún ẹ lọ́wọ́ ọ̀tún báyìí,
Tí ó bá ti fún ọlọ́wọ́ ọ̀tún báyìí,
o sì ná sọ́wọ́ òsì lókù.
o sì ná sọ́wọ́ òsì lókù.
Nǹkan tán torí ẹ̀ fún ẹ nìyẹn.
Nǹkan tán torí ẹ̀ fún ọmọ rẹ̀.
So kọ́lọ́run kó gbàdúrà wọn.
Ọlọ́run gbàdúrà wa.
Àmín.
Àtàwọn tó tún rí bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Àtàwọn tó kún rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Gbé mọ́tò wá.
Wọ́n ti dé.
Èyí wọ́n ti dé.
Naam.
Wọ́n mú kí wá.
Ẹ̀yìn ìkànnì ẹ̀.
Ìkànnì ẹ̀.
Sheikh Adam.
Bàbá Sheikh Adam.
Wọ́n ń kọ́ gbogbo ọmọ kéwú tí wọ́n fẹ́ kọ́.
Wọ́n kọ́ gbogbo ọmọ kéwú tí wọ́n fẹ́ kọ́.
Tó bá ti wá markaz, wọ́n kọ́ ní kéwú.
Lọ́wọ́ tí wọ́n máa bẹ̀rẹ̀. Wọ́n kọ́ ní kéwú.
La as'alukum alayhi min ajrin illa al-mawaddata fil qurba. So wọ́n fi bèèrè owó ọ̀yà kan.
Wọ́n ò bèrè owó ìyá kankan.
Àwọn méjì ti wá
Àwọn mẹ́ta àwọn bàbá Mùdírù Markaz.
tá jáde tó yí ní 1981.
Wọ́n jáde Saudi ní 1981.
Àwọn ni wọ́n la kọ́kọ́ wá ń pé la máa ń pé a máa ń ṣe meeting.
Àwọn ní wọ́n máa ń pé tí wọ́n máa ń ṣe mítìnì.
Wọ́n wá à ń ṣe meeting yẹn, kí n lẹ fẹ́ rà?
Wọ́n ń ṣe mítìnì ní kí lẹ fẹ́ rà?
Nǹkan tó bá fẹ́ rà,
Nǹkan tí wọ́n bá fẹ́ rà.
wọ́n ra fan níjọ́ náà, fan ó sì wà ń bẹ̀dì sí lọ́fíìsì.
Wọ́n ra fan. Fan. Ó ti wá bẹ́ẹ̀ dì sí lọ́fíìsì.
Wọ́n ra AC àbí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ra engine.
AC,
Wọ́n ra AC.
air condition
Wọ́n ra AC sínú ọ́fíìsì.
sínú ọ́fíìsì. Àfihàn wá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. So ká àwọn èèyàn wá kọ́ṣe wa.
Káwọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Àwọn ẹ̀wọ́n kọ́ọ̀tì àwọn bàbá àmọ̀dún tẹ̀sí àwọn bàbá àmọ̀dún lọ́tẹ̀.
Sẹ́ẹ̀tì bẹ́ẹ̀.
Àwọn tẹ́sí bẹ́ẹ̀ wọ́n wá kọ́ọ̀tì wọn.
Kò wá tí sí sẹ́ẹ̀tì tó tó yìí ta fẹ́ ṣe. Èyí ta fẹ́ ṣe.
Kọ̀wọ́ ti sí tẹ́ẹ̀tì tó tó tẹ́ẹ̀tì àwọn bàbá àmọ̀dún lọ́tẹ̀ yìí.
Ẹ́ẹ̀.
Kọ̀wọ́ ti sí tẹ́ẹ̀tì tó tó tẹ́ẹ̀tì tí bàbá fẹ́ sọ yìí.
Tó ṣe dáadáa, tó ṣe dáadáa.
Tó ṣe dáadáa pé ìtì bàbá fẹ́ sọ yìí.
Tí bàbá fẹ́ sọ yìí,
Wọ́n sọ o, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́
Wọ́n ti sọ.
àti mọ́sẹ́ẹ̀tì ọ̀hún bàbá fẹ́ sọ ni.
sọ ni. Àìmọ̀ wọn.
Inú wọn dùn
Inú wọn dùn.
wípé ah, markazi ó láṣeyọrí.
Ìgbé á mọ́kàtí láti yọrí.
Àṣeyọrí tí ó ní ní kó ní yunifásitì.
Àṣeyọrí tí mọ́kàtí ó ní ní pé mọ́kàtí ní yunifásitì.
Alhamdulillah.
الحمد لله.
Alhamdulillah.
Lábẹ́ bàbá wa.
Lábẹ́ bàbá àmúlò mọ́kàtí.
Ìyẹn wá dùn máa wọn, ó ṣojú àwọn
Ìyẹn wá dùn wọn máa ń jẹ́ ó ìtọ́jú àwọn.
wípé markazi ní yunifásitì.
Ìgbé mọ́kàtí ní yunifásitì.
Àwọn wà ṣe dáadáa.
Àwọn wà ṣe dáadáa.
Àwọn ra odidi mọ́tò
Àwọn ará òbí mọ́tò
Allah.
الله أكبر.
fún Markaz University yẹn.
fún mọ́kàtí yunifásitì.
الله أكبر.
Allahu Akbar.
الحمد لله.
1993 set.
1993 10.
Ẹnàró.
Allahu Akbar.
Allahu أكبر.
Ẹ wò wájú.
93 set.
1993 10. Wọ́n láwọn ará mọ́tò fún mọ́kàtí
Wọ́n ní ẹ wojú kámẹ́rà.
Mọ́tò.
yunifásitì.
Ẹ kọjú nítorí kámẹ́rà ń gbé yín.
Ọ̀gá Ọlọ́run.
Gbogbo wọn ni gbogbo wọn ò lè wá o.
Wọ́n ní gbogbo Allahu Akbar.
Ẹgbẹ́ rẹ̀. Kọ́kọ́rọ́ lọ fún bàbá yìí.
Gbogbo wọn ò lè wá.
Gbogbo wọn lè wá.
Àmọ́ àwọn tó ṣojú àwọn tó kù rèé.
Àwọn tí wọ́n dúró yìí ni wọ́n sojú àwọn tí wọ́n ṣẹ́kù.
Allahu Akbar.
So kọ́kọ́rọ́ mọ́tò náà ni wọ́n fún wọn.
Kọ́kọ́rọ́ mọ́tò. Jẹ́ẹ̀tì 1993. Wọ́n láwọn ará mọ́tò fún Market University.
Ẹnì kan ò 1993.
Ẹ́
Allahu Akbar.
Wọ́n lẹ́yìn kan ò tí ì ṣerú ẹ̀ yìí.
Allahu Akbar.
ẹ́
Bàbá ní ọlọ́wọ́ bá tọ́jà sí
Àmín.
ọlọ́wọ́ jẹ́ mi yókùn.
Àmín.
gbogbo old students ní school
Gbogbo old
Gbogbo owó student
kọ̀ọ̀kan, ní school kọ̀ọ̀kan,
students ní skúl kọ̀ọ̀kan.
ní sùkúl kọ̀ọ̀kan,
Ilé ìwé kọ̀ọ̀kan.
nílé ìwé kọ̀ọ̀kan
nílé ìwé kọ̀ọ̀kan
ni wọ́n máa ń dáwó ṣe kíni káwọn fẹ́ rí ṣe.
ni a máa ń dáwọ́ pé kí ni àwọn fẹ́ ṣe sí inú ilé ẹ̀kọ́ Àwọn táwọn ti jáde.
Àwọn tó jẹ́ markazi ń bí náà, àwọn sẹ́ẹ̀tì kọ̀ọ̀kan àwọn náà ń ṣe.
Àwọn tó jẹ́ mọ́kàtí bíbá yìí náà, tẹ́ẹ̀tì kọ̀ọ̀kan, àwọn náà ń ṣe bẹ́ẹ̀. Ọ̀kan làwọn sẹ́ẹ̀tì 1993 ṣe.
Àhán, èyí táwọn tún ṣe rèé.
Wọ́n ra mọ́tò. Èyí táwọn tó ṣe lélẹ́yìí. Mọ́kàtí yunifásitì kò ní mọ́tò.
الله أكبر.
Allahu Akbar.
Ìyẹn
Èyí tẹ̀sẹ̀ yìí,
wọ́n wà wọ́n pé gbogbo wọn kọ́ ni.
wọn ò pé gbogbo ọkọ̀ yìí, ó tún fún àwọn míì.
Àhán, ó kó àwọn míì.
Ó fún àwọn míì, àwọn tí wọ́n tó yìí wọ́n ń sojú àwọn yòókù.
Àhán, wọ́n ń ṣojú wọn.
Wọ́n ń sojú wọn.
So nípa bẹ́ẹ̀
Nípa bẹ́ẹ̀,
You are 105. You are 105 in number.
105.
wọ́n ní òǹkà àwọn 105 ni.
الله أكبر.
Táwọn jáde lọ́dún náà ní 1993, 105, 105.
So ṣé 105 wá ní gbogbo
Ṣé wọ́n wọ́n bẹ̀rù lọ́wọ́ dúró yìí?
لا.
wọ́n represent àwọn tó kù.
Àwọn eléyìí sojú àwọn tí wọ́n kù.
Kọ́lọ́run kó ṣe dáadáa fún wọn náà.
Ọlọ́pàá dáadáa fún yín.
آمين.
Èyí tí wọ́n ṣe
Ìjẹ́ ìṣe yìí fún mọ́tíkàtì kẹta mọ́tò fún mọ́tíkàtì yunifásitì.
fún markazi, báwo bá ṣe rówó rà,
Báwo bá rọ́wọ́ rà tí mọ́tíkàtì fún rẹ̀ ọba rọ́wọ́ rà á.
á máa ṣẹ̀ṣẹ̀ wo àpò.
A máa wo àpò. Àìsàn máa wo àpò wọn ní.
Kódà kò lè tí ìyá nìsìn
Kọ́lá kò lè tí ìyá nìsín.
Allahu Akbar.
torí ìnáwó pọ̀.
Torí ìnáwó pọ̀.
So
Ẹ ṣeun.
kọ́lọ̀ wọn ṣe dáadáa fún wọn.
Ọlọ́wọ́ fẹ́ ara fún yín o.
Àmín.
Ọlá al-Qur'an, ọlá Ànábì wa Muhammad,
Ọlọ́run Kùrán. Ọlọ́run Nẹ́gbà Muhammad.
Sallallahu alaihi wa sallam.
ọlá inna a'tayna.
Ọlọ́run iná àtọ́ ìyàn.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ẹgbà.
Chief of Staff.
Laqad ja'akum li'ilafi kúlẹ̀ àwùsù méjèèjì ẹ̀dá gbogbo ẹmọ kí ẹ má dìde ẹjẹ́ kẹtọ́ káàkiri lápapọ̀ fún bàbá láyé àlékún àlàáfíà àti àbára àti ìdùnnú gbogbo gbà.
Wọ́n ti kọ́ bá
Ọlọ́pọ̀ máa bá ṣe fún bàbá láyé. Ìdùnnú ńlá kan lélẹ́yìí fún bàbá. Èyí tó tún jù bẹ́ẹ̀ lọ, tó tún jù bẹ́ẹ̀ lọ, ọlọ́njẹ́ ọmọ wọlé wá. Àmín. Laqad ja'akum li'ilafi kúlẹ̀ àwùsù méjèèjì.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
Àmín. Bismillah kúrò aláwọ̀ fún bàbá láyé ní àgbà.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àwọn tó wà lọ́nà tó jìn
Àwọn tó wà lọ́nà tó jìn.
tí wọ́n lè wá, aṣàdúrà fáwọn náà.
Tí wọ́n lè wá, àgbàdo àbáwọn náà.
A bá ti dá lórí yóò kanlẹ̀.
Tàbá ti dá lórí lọ́kàn rẹ̀.
Àwọn tó wá láti Ìlọrin wà níbí, àwọn tó jọyìn wọn láti Èkó
Àwọn tó wá láti lọ níwà nígbà yìí. Àwọn tó tẹ́lẹ̀ wọn láti Èkó, wọ́n wà ní
wọ́n wà níbí, tí wọ́n wá ṣojú gbogbo àwọn tó kù.
tí wọ́n wá tọ́jú gbogbo àwọn tó ṣẹ́kù.
So gbogbo àdúrà Ọlọ́run kó ẹ̀yin tẹ́ wá láti Ìlọrin, Ọlọ́run kó ṣọ́ yín padà sílé dáadáa.
Ẹ̀yin tẹ́ wá láti lọ ní ọlọ́pàá wọn ìpadà sílé.
Àmín.
Ẹ̀yin tẹ́ wá láti Èkó náà, Ọlọ́run ṣọ́ kálukú délé láyọ̀.
Ẹ̀yin tẹ́ wá láti Èkó náà, ọlọ́pàá tó kálukú délé.
Ọlá Al-Qur'an,
آمين.
Ọlá Al-Qur'ani,
آمين.
ọlá Ayatul Kursi.
ọlá Ayatul Kursi.
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات